Ọ̀yọ́ State governor, níwájú ọba tó láyé tó ní ọ̀run, Oríyọmí Hamzat ló wà ń bẹ̀. Ṣùgbọ́n Olúwa wí pé Oríyọmí Hamzat, ó ti àláwọ̀ káwọn ènìyàn kí wọ́n tì ẹ́ kọlu Olúwa. Wọ́n bí sà ní ìdí èyí, afa ìjọba gómìnà 2027 àfàyà. Wọ́n ní wípé ó ti tẹ ojú Olúwa mọ́lẹ̀. Kárí nígbà tá a jáde nígbà yẹn tá a ń sọ̀rọ̀, Oríyọmí Hamzat yìí, ọ̀rọ̀ àpótí ẹ̀rí tó lọ yóò máa fún ẹ problem. Àwọn kan bọ́ta ní, "What is kára àpótí ẹ̀rí? What is this?" Oríyọ mọ̀ ń sọ ńgbà yẹn, mo ní Oríyọmí, mo ní wọ́n ń tì ẹ́, wọ́n ń tì ẹ́.
Ẹ̀yin tèmi, ó tún ti ṣẹlẹ̀ báyìí o. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ṣe mọ̀ pé bàbá àṣírí ìràwọ̀ itú jáde o, náà tún wá tú àwọn àṣírí kan jáde lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat lórí ipò gómìnà tí ó ń dù ti ìlú Ọ̀yọ́. Wọ́n ní bàbá àṣírí ìràwọ̀ ní wọ́n ní ọ̀rọ̀ àpótí ẹ̀rí. Ṣe rántí àpótí ẹ̀rí ìgbà yẹn? Wọ́n ní àpótí ẹ̀rí báyìí, wọ́n ló ti wá hàn tí Oríyọmí Hamzat báyìí o. Eléyìí tí wàá gbẹnu tán báyìí. Bàbá yìí ní but lórí ipò gómìnà ìlú Ọ̀yọ́ State, wọ́n ní àwọn rí Oríyọmí Hamzat pé òun ló jókòó síbẹ̀, but ń pé nǹkan tí Ọlọ́run wá fi hàn àwọn ní pé ọ̀rọ̀ àpótí ẹ̀rí ìjọsí, pé òun ni ó fà á tí wọ́n ṣe fa ìjọba yìí yá o, tí wọ́n ní Oríyọmí Hamzat, wọn ò ní jẹ́ kó jókòó sí ipò gómìnà yìí. Ẹ̀yin tèmi, ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe jẹ́? Bẹ́ẹ̀ lẹ̀rán tún jíṣẹ́ lórí ọ̀rọ̀ gómìnà Adeleke. Wọ́n ní tí àwọn ará Ọ̀ṣun tí wọn ò bá gbà kí Adeleke jókòó sí ipò yìí, wọ́n ní àwọn ará Ọ̀ṣun wọ́n á rí pépà, wọ́n á pè lówó, wọ́n ní jàǹbá oríṣiríṣi nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn ní ìlú yẹn. Wọ́n ní àwọn gan ní lè fẹnu ròyìn yẹn tán. Wọ́n ní ẹni tí àwọn rí lórí ipò Ọ̀ṣun State governor o, wọ́n ní Governor Adeleke ni o. Oríṣiríṣi onírúurú àwọn ìran ló ti jáde lẹ́nu àwọn alàgbà lóríṣiríṣi. Ẹ wò ó, 2027 yìí àti ipò gómìnà tí oníkálukú ń dù yìí, tó bá dìgbà yẹn náà làwọn máa mọ ẹni tí ìran ẹ̀ lọ àti ẹni tí ìran ẹ̀ ò lọ. But lọ́wọ́lọ́wọ́ ní bá ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo ìran tí oníkálukú rí sí gbogbo àwọn tí wọ́n ń du ipò yìí, gbogbo ẹ̀ ni wọ́n ti tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ sílẹ̀. So ká wá nǹkan fìdílé ẹ̀ fìdílé nǹkan, ẹja lọ gbọ́ lẹ́nu bàbá àṣírí ìràwọ̀ lórí àwọn iṣẹ́ tó jẹ́ lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti bàbá Adeleke lórí ìlú Ọ̀yọ́ State àti ìlú Ọ̀ṣun. Wọ́n ní kẹtẹ́ tí sí nǹkan tó lu wá wí, ẹja àjọgbọ́ kẹ́yìn náà kẹ́ máa fi opinion yín sínú comment. Àní bó ṣe ń lọ òun náà làwọn máa mú wá fún yín. Bàbá àṣírí àwọ̀ ló fẹ́ sọ̀rọ̀ báyìí, ẹja àjọgbọ́.
Olúwa wípé Oríyọmí Hamzat kò lè wọlé governor tó ń lè yìí níwájú ọba tó láyé tó ní ọ̀run. Ẹ wo bí òdú ni wá o, a kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Bàbá àṣírí ìràwọ̀ lórúkọ tèmi. Mo jókòó, mo ń gbàdúrà, Olúwa sì fún mi ní àwọn ìran yìí. Ṣé rí fún Ọ̀ṣun State, Adeleke ló máa wọlé níwájú ọba tó láyé tó ní ọ̀run. Ohun tó bá mú Adeleke, Adeleke wọlé, ah, nǹkan kan ti ṣẹlẹ̀. Àwọn ará Ọ̀ṣun, wọ́n dẹ̀ máa padà wọnú wàhálà tí wọn ò lè bọ́ nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni ohun tí Olúwa sọ. Wọ́n bí ṣé rí, àwa kì í dédé bọ́ta ká sọ ìran o. Àwa ò dẹ̀ sọ ìran fún fame. Kì í ṣe torí táwa fẹ́ jẹ la ṣe ń sọ ìran. Ohun tí Olúwa fún wa rí, òun la sọ nípa ẹ̀. Wọ́n bí fún ìpínlẹ̀ Ọ̀yọ́, Olúwa wí pé Oríyọmí Hamzat kò níbi kankan lọ. Wọ́n ní wípé ó ti tẹ ojú Olúwa mọ́lẹ̀. Kárí nígbà tá a jáde nígbà yẹn tá a ń sọ̀rọ̀, Oríyọmí Hamzat yìí, ọ̀rọ̀ àpótí ẹ̀rí tó lọ yóò máa fún ẹ problem. Àwọn kan bọ́ta ní, "What is kára àpótí ẹ̀rí? What is this?" Oríyọ mọ̀ ń sọ ńgbà yẹn, mo ní Oríyọmí, mo ní wọ́n ń tì ẹ́, wọ́n ń tì ẹ́. Ọ̀pẹ̀lẹ̀kẹ̀ yẹn wọ́n bí sà lórí ìtẹ́ Ọ̀yọ́ State governor, níwájú ọba tó láyé tó ní ọ̀run, Oríyọmí Hamzat ló wà ń bẹ̀. Ṣùgbọ́n Olúwa wí pé Oríyọmí Hamzat, ó ti àláwọ̀ káwọn ènìyàn kí wọ́n tì ẹ́ kọlu Olúwa. Wọ́n bí sà ní ìdí èyí, afa ìjọba gómìnà 2027 àfàyà. Ó tí Olúwa sọ nìyẹn. Gómìnà Adeleke, òun ló máa wọlé ní ìpínlẹ̀ Ọ̀ṣun níwájú ọba tó láyé tó ní ọ̀run. Ẹ ṣí à fídíò yìí, ẹ jẹ́ kó lọ sà. Wọ́n bí bàbá àṣírí àwọn olórúkọ tèmi, èmi máa sọ times down number. Wọ́n bí ọdún ni wá, a kì í ṣàmọ̀ fọlọ́kọ inú àgọ́ nìkan kí wọ́n ẹ̀ kó yọ. Wọ́n sọ fún gbogbo ènìyàn, tó o bá pàdé wòlíì, wàá mọ̀ pé wòlíì ló pàdé sà. Wọ́n bí ọ nídìí láti sọ ohun tó ń là kọjá fún mi. Ìwọ kan yí àtẹ́lẹwọ́ rẹ òsì, send ẹ̀ sórí WhatsApp number mi, 08054353629. Má sọ ohun tó ń là kọjá fún mi o, èmi ni má sọ ohun tí Olúwa sọ fún ọ. I repeat once again, Oríyọmí Hamzat ò níbi kankan lọ fún ọdún 2027. Bẹ́ẹ̀ ni Olúwa àwọn ọmọ ogun wí. Bẹ́ẹ̀ ni Gbọ́dọ̀ Adeleke, òun ló ní ìbò tí Ọ̀ṣun. Bí àwọn ará Ọ̀ṣun bí wọ́n bá sì lọ àlá o, ẹ́ wọ́n lọ àlá o, wọ́n rí iyẹ̀pẹ̀, wọ́n pè ní gàrí níwájú ọba tó láyé tó ní ọ̀run.